Bẹ́ẹ̀ bá fẹ́ Olúmọ, ẹ lọ ṣe Bóyá bẹ́ẹ̀ bá sì kejì jà, ẹ dúró wá pa ọ̀tún rẹ̀. Bẹ́ẹ̀ bá sì kejì jà, ẹ dúró.
Ariwo yẹn pọ̀. At least a ti dárúkọ àwọn tó rán wa.
Sit down, mommy, sit down. Sit down. Today is your day. You are a lovely mommy. Today is your day. No, you don't deserve that. Today is your day. Mommy. Ayọ̀ ní ìfẹ́ tẹ́ ní sí wa náà làwa náà ní sí yín. God bless you, mommy. Thank you for everything you are doing for us. Mommy, sit